Parun ẹ̀yà ẹ̀ má jà àṣà yìí ó.
Báfẹ́fẹ́ bá gbáko gbájù àròkún, òkun ahóyaya. Bẹ́fúùfù lẹ̀lẹ̀ bá gbáko gbájù àrọ̀sà, ọ̀sà mi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀. Ǹjẹ́ afẹ́fẹ́ tòkun tọ̀sà kọ́ gbédè òun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá sí mi lẹ́nu kọ́ máa ráyè fi òun sára rin di. Ǹjẹ́ ẹ̀yin ọmọ yín, olólùfẹ́ yín, Sọ́ọ̀lù ọmọ Gani tí gbogbo èèyàn ń pè ní Agbáṣàgà, mo tún ti gbé wá sórí ètò. Mo kí gbogbo tolórí tẹlẹ́mù olólùfẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ mi, tí wọ́n bá mi ń tẹ like, tí wọ́n ń share ní Facebook, tó sì jẹ́ pé àwọn míì tún lọ sí YouTube mi, wọ́n bá mi subscribe síbẹ̀, wọ́n wá ń comment. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun láṣẹ Elédùmarè, ẹ̀ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Kí ni mo mú wá sórí ètò lónìí? Èyí tí mo fẹ́ ká jàǹfààní nínú èdè abínibí nílẹ̀ Yorùbá. À ń pe kinní kan ní ìkọrún nílẹ̀ Yorùbá. Yóò yà yín lẹ́nu pé kí ni wọ́n pè ní ìkọrún. Tá a bá ń sọ nípa àṣà ìgbéyàwó, bá a ti ní oríṣiríṣi ìgbéyàwó tó jẹ́ wípé ìgbéyàwó kọ̀ọ̀kan náà ló ní ìgbésẹ̀ tá à ń gbé lórí ìgbéyàwó yìí. A ní ìgbéyàwó gbàmí ọ̀rà mi, gẹ́gẹ́ bí mo ṣe wí ṣáájú. A ní ìgbéyàwó ṣúṣúlópó tí ń bọ̀ nírònà, màá mẹ́nu bà á. A ní ìgbéyàwó ọ̀sìngìn, ṣùgbọ́n látara ìgbéyàwó ọ̀sìngìn yìí, níbẹ̀ láti rí ohun tá à ń pè ní ìkọrún. Tá a bá sì gbéyàwó ọ̀sìngìn, tá a sì yàwó, tá a sì délé ọkọ, ọjọ́ àkọ́kọ́ tíyàwó délé ọkọ, ìyàwó ò láǹfààní láti mú bá láti máwo, yóò gbádùn nínú ilé ní wọ́n wà. Gbogbo ayé máa wá kí i lọ́tùn, wọ́n wá kí i lọ́sìn. Ọjọ́ kejì, ìyàwó ò ní nǹkan kan tí ó ṣe o. Àwọn ìyàwó tó bá nínú ilé, yóò jẹ ni, yóò mu ni, yóò wẹ̀, kódà yóò fọṣọ. Àwọn ìyàwó nínú ilé ni wọ́n máa kẹ́ ẹ lójú, ni wọ́n máa kẹ́ ẹ nímú, kẹ́ ẹ lè mọ pàtàkì ìgbéyàwó ọ̀sìngín. Lẹ́yìn ọjọ́ kẹta, kò ní fọwọ́ kan nǹkan kan. Ọjọ́ kẹrin bẹ́ẹ̀ bá náà, kò ní fọwọ́ kan nǹkan kan. Tó bá wá di ọjọ́ karùn-ún, ọjọ́ àkọ́kọ́ tíyàwó ọ̀sìngín tí ó fọwọ́ mú nǹkan ṣe lọ́dẹ̀dẹ̀ ọkọ, ọjọ́ yìí ni wọ́n ń pè ní ìkọrùn. Ọjọ́ àkọ́kọ́ tíyàwó ọ̀sìngín ó múṣẹ́ ṣe lọ́dẹ̀dẹ̀ ọkọ nínú sáré tí wọ́n fẹ́ sí lágboolé tí wọ́n ti fẹ́, ọjọ́ àkọ́kọ́, kí ni iṣẹ́ tí ó wàá yàn láàyò? Ìyáálé ilé pátápátá, òun ni ó mú ìgbálẹ̀ láàárọ̀ kùtù ẹ̀, yóò gbé ilé ìyàwó tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́, tá a pè níyàwó ọ̀sìngín, yóò gbé ilé lọ́wọ́. Ìyàwó ọ̀sìngín ó bẹ̀rẹ̀ sí máa gbálẹ̀ láti ibi tí sáàrè wọ́n ti bẹ̀rẹ̀ débi tí sáàrè pín sí. Yóò yà yín lẹ́nu pé rúru wàhálà wo lèyí? Kì í ṣe wàhálà o, ẹ̀kọ́ ilé ọkọ ni. Bó ṣe wá ń gbà yìí, gbogbo ẹni tí bá ti ń lajú sáyé lọ́jọ́ náà ní sáré òun ni wọ́n máa ta á lọ́rẹ. Bí wọ́n ṣe ń fún un lówó ni wọ́n máa fún un ní ohun àlùmọ́ọ́nì oríṣiríṣi. Ohun tó wá ń ṣe lásìkò yìí ni Yorùbá ń pè ní ìkọrùn nílẹ̀ Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi ṣíà rẹ̀ kó jẹ́ mímọ̀ fẹ́ni tí ò mọ̀, kẹ́ni tó túmọ̀ ó lè bá a rántí. Ẹ ṣíà rẹ̀ fọkùnrin, ẹ ṣíà rẹ̀ fọmọdé, ẹ ṣíà rẹ̀ fàgbàlagbà, nítorí pé ẹ̀kọ́ òpin o, ẹ̀kọ́ Yorùbá tó gùn, ó ń tẹ̀síwájú ni. Ọ̀tán lẹ́nu ó kò níkùn Yorùbá wù. Inú mi ó dùn tẹ̀ bá mi ń ṣíà ẹ̀ ní Facebook, ten comment. Ẹ bá mi lọ YouTube mi, Ganiu Sọlùdín náà lórúkọ mi jẹ́. Gbàgede Àṣà náà ni mo fi ṣe àkórí ẹ̀. Ẹ̀yin bàbá, màmá, olólùfẹ́ mi, ẹ ràn mí lọ́wọ́, nítorí pé àtìlẹ́yìn lomi ẹ̀kọ́ jẹ́ fákàrà. Ẹ̀yin làtìlẹ́yìn tèmi o, ẹ̀ sì ní jábọ́, èmi náà ò ní jábọ́ lọ́wọ́ yín láṣẹ Elédùmarè. Ìwọ ni ká jẹrẹ pẹ́ lẹ́nu ọ̀nfọ̀ náà fún ní òjẹ́. Ó wù mí kí n tẹ̀síwájú. Ọjọ́ rẹ bí àná, òòrùn rẹ bí àtiwọ̀, àkókò lọ bí kùnkùndùn. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Sọ́ọ̀lù ọmọ Gani ni mò ń dágbére lórí ètò pé arígbogbo tún di ọjọ́ mi, ọjọ́ rí ó dàbọ̀.